Ẹ kú alẹ́ lẹ́ ń bẹ yìí o. Mo wá fìrù fọn ná. Ó ga, n ò lè mọ́ dá òwẹ́kẹ̀, n ò lè mọ́ ṣàwàdà. Bó lójú ọjọ́ lọ́dọ̀ yín o? Happy weekend. Adúpẹ́ Ọlọ́run tó tún sọ wa, tó tún jẹ́ àárí ọjọ́ Sátidé, torí Sunday tí ó bá dáa, Sátidé la ti ń mọ̀. Àwọn èèyàn ń complain, wọ́n ní èdè tí mò ń sọ yìí, wọ́n ní ó ti luko jù. Ẹ gbọ́, ṣé ká stop ẹ̀? Ṣé ká máa sọ òyìnbó àbí ká máa sọ Yorùbá Èkó? Mídẹ̀ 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 ẹ́ mi dẹ̀ try o, mi dẹ̀ ń gbìyànjú o. Mi dẹ̀ sọ fún yín, mi ní mi dẹ̀ fẹ́ máa sọ èdè oko. Ẹ̀yin tẹ̀ ń complain, ẹ̀rọ ọgbọ́n ẹ̀ta o. Ọmọ oko làwa o, ọmọ oko àbí ìsoko atọ́ lóko lóko ìwó, ó gbọ́n sóko, mo tún dàgbà sóko, original ọmọ oko, international ọmọ oko. Mo gbó kíra kíra kíra, ohun tó wà lẹ́nu mi ló gbó kíra kíra kíra, àdìtú èdè tó wà lọ́gùn mi ló gbó kíra. Ẹ̀yin èèyàn mi, sorry, mo ti lọ tẹ tí ò yẹ ń tẹ. Ẹ jẹ́ ń wọ gloves. Mo ti wọ apá kan, mo ń fi apá kejì mo fi ń type ni. Ṣé wàá pa? Báwo lójú ọjọ́ lọ́dọ̀ yín? How's it going? Ẹ̀yin tèmi, ṣé wà? Ẹ̀yin tèmi, báwo ni ẹ ṣe ń wọlé yẹn? Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi pín program yìí. Ẹ bí ṣe ń tẹ love, ẹ mọ́ tẹ love nìkan. Happy weekend, Atobaru Adébùnmi, Prince Wasiu Bukola Atoyebi, we like it. Ẹ ṣeun ṣeun. Becky Odumakin, God bless you. Ah, kìíní yìí ò jẹ́ kí n lè stroll orúkọ yín o, gloves tí mo wọ̀ sọ́wọ́. Bákẹ́ Ìfẹ́olúwa, God bless you. Adéògùn David Adémọ́lá, God bless you. Becky Odumakin, we enjoy your language. God bless you. Ẹ ṣeun ṣeun bẹ́ẹ̀ ṣe ń bá mi tẹ love, tẹ bá mi tẹ like. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pín kó kálé kó kakó. Àwọn kan wọn kì í rí notification. Ọgbọ́n tí ẹ̀yin tẹ́ tètè máa rí notification tẹ́ máa ń dá, ẹ tètè bá mi pín, ẹ bá mi tẹ share button, ẹ kẹ́ share sórí profile yín. Kòfó Májòyègbé, greetings from New York. Yes, Kòfó Májòyègbé, God bless you ma. Àwọn ti New York ńkọ́? Ṣó tútù New York náà ti ṣó ti dé báyìí lé tòró kò kanlẹ̀kùn kó tó bá wa ń bí o. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè, ọba àjọkẹ́ ayé, ọba àsàkẹ́ ọ̀run, ọlọ́wọ́ gbọgbọrọ tí ń yọ ọmọ ẹ̀nú ọ̀fìn. Kì í sì ṣe pé mo ń yọ ọ̀yàn nú ọ̀fìn nìkan, kì í tiẹ̀ jẹ́ kọ́mọ gan kó sọ́fìn tó rọ́wọ́ tó bá lè yọ ọ̀yàn nú ọ̀fìn, ọwọ́ náà lè dènà kéèyàn kó sọ́fìn. Ọlọ́run náà ni, lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run ni lọ́dọ̀ tí a o, torí nǹkan kan wà tó síwájú Ọlọ́run, nǹkan kan wà tó sì kẹ́yìn Ọlọ́run. Ọlọ́run náà ló síwájú Ọlọ́run, Ọlọ́run ló kẹ́yìn Ọlọ́run. Bọ́lọ́run ṣe fún wa nù, bàlàwa náà ṣe fi ń dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pé a kí ẹni tó kẹ́yìn Ọlọ́run wo, a sì tún kí ẹni síwájú Ọlọ́run, a sì tún kí Ọlọ́run náà. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà ni Ọlọ́run. Ọlọ́run náà ló síwájú Ọlọ́run, Ọlọ́run ló kẹ́yìn Ọlọ́run. Mo dúpẹ́ lórí àwọn èèyàn mi tó fún mi lórí ìkànnì yìí, àwọn èèyàn mi tí àjọmọ̀ kọ̀wọ̀rìn tó jẹ́ kí nǹkan kan sẹ̀mí wọn. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ o lórí Dámilọ́lá Ògòyọ̀, mo dúpẹ́ lórí Ọlọ́run Dámiláre, Ọlọ́run Dáre, mo dúpẹ́ lórí Kòfó Májòyègbé, mo dúpẹ́ lórí Becky Òdùnmákin, mo dúpẹ́ lórí Adéògùn David Adémọ́lá, àtàwọn tí wọ́n ti ẹ̀kọ́ comment, àtàwọn tó ti kọ́ tí Facebook ti gbé lọ tí ń rí mọ́. Mo dúpẹ́ ẹ, mo sì dúpẹ́ lórí ara mi náà. Ọmọ Yorùbá tàtà lèmi, ọmọ Òwò olódò ọba, ọmọ atẹnigbọlá, ọmọ atẹnigbọrẹ, ìwó tí ò nílẹ̀kùn, tí ò ní kọ́kọ́rọ́, ẹrú wẹ́wẹ́ là fi sọlé. Ẹ bí n bá kíra mi délé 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 bàbá mi, ẹ mọ̀ pé ọmọ bó kí nìkan dá nìkan sí, ọmọ bó kí nìkan kílẹ̀ nìkan ó ṣe ilé ìyá mi nù. Nba ẹ mọ̀jẹ̀ ń kíra mi délé bàbá kó mọ̀ bá gùn mí, kó mọ̀ gùn mí. Mo dúpẹ́ lórí Ìmúràn Àtàndá Elias, mo dúpẹ́ lórí Prince Wasiu Bukola Atoyebi, mo dúpẹ́ lórí Prince, ok, Prince Wasiu Ìwó ilẹ̀ sànkọ Oyewọlé Kẹ́mi Sọlá Mari, mo dúpẹ́ tí nǹkan ò sẹ̀mí wọn. Ẹ bá ń pín program yìí kó kálé kó ká oko. Àṣírí ẹni tó pa Mohbad máa tó tú. Àṣírí ẹni tó pa Mohbad ó máa tó tú. Torí A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé àwa náà lórí ọ̀fẹ́ kọ̀ọ̀kan lọ́dọ̀ àwọn èèyàn gíga kọ̀ọ̀kan tá a mọ̀ Nàìjíríà tó jẹ́ pé Ọlọ́run gbọ́lá fún wọn, ó sì tún fi wọ́n sípò agbára. À ń yọ ọ gbọ́, ṣùgbọ́n a ní fi gbogbo ẹnu sọ̀rọ̀, a ní fọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun lálẹ́ yìí. Ó fẹ́ẹ́ corroborate gbogbo èèyàn lẹ̀ mọ́ bú Àǹtí Kẹ́mkẹ́m, ẹ mọ́ bú Àǹtí Kẹ́mkẹ́m pé ọ̀rọ̀ òdì ní í sọ, ọ̀rọ̀ rẹ̀ ò mọ̀gbọ́n wá, yóò mọ̀gbọ́n wá lọ́wọ́ yìí, yóò yà yín lẹ́nu. Àwa náà sọ pé gbogbo ọ̀rọ̀ tí ń jáde lẹ́nu Àǹtí Kẹ́mkẹ́m pé orí bẹ́ẹ̀ o, ṣùgbọ́n níbi tá à ń wo sàkún yìí lọ yìí, láìpẹ́ láì jìnnà, ó jọ pọ́n gún ọmọ yìí lọ́rùn ni o. Ẹ ń bá Mohbad jà kẹ́yìn, àwa ò ní dárúkọ èèyàn tó ti ṣòro láti dárúkọ ní ìsìn. Ẹ ń bá Mohbad jà kẹ́yìn, ọwọ́ rẹ̀ níkú Mohbad ti wà. Ẹ ń bá Mohbad jà tó bá jà kẹ́yìn, àwa ò ní sọ̀rọ̀. Báwo yìí kẹ́ ẹ ní ọkùnrin ni, ó bá wù yìí kẹ́ ẹ lóbìnrin ni, ṣùgbọ́n àṣírí máa tó tú. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sì ń pe Àǹtí Kẹ́mkẹ́m tẹ́ ní ọ̀rọ̀ àṣírí ní sọ, ó dà nínú gbogbo ọ̀rọ̀ rẹ̀ náà, ààrẹ léyìí tí ó tó jẹ́ òkodoro ọ̀rọ̀ yóò sì sojú gbogbo wa. Ṣùgbọ́n àwa ò wá ní gbà kí wọ́n yàn wá jẹ lórí ọ̀rọ̀ autopsy o. Torí ẹ̀ la ṣe ń ké tantan lórí prógráàmù yìí. Bàbá Mohbad, ẹ jọ̀ọ́, ẹ mọ́ sọ̀rọ̀ tínú. Bí Alhaji Oríyọmí bá ní àwọn ò fẹ́ dá sí, ó ní tán rí, torí wọ́n ti dúnkùkù lajà, wọ́n ti dúnkòkò málàájì Oríyọmí. Wọ́n ní wọ́n ti ẹ̀ fi ilé ẹjọ́, wọ́n ní wọ́n fi ọ̀rọ̀ ilé ẹjọ́, wọ́n fi dúnkùkù lajà mọ́ wọn wípé láàrin 24 hours, ìyẹn ọjọ́ kan, tán bá jáwọ́ tàbí kán sọ pé àwọn ò lọ́wọ́ sí kinní, pé gbẹ̀gẹ́dẹ́ ó gbiná. Ta ni ó sì jẹ́? Wọ́n láwọn agbẹjọ́rò ẹni tó ṣẹ̀ sí náà ni ó dúnkùkù lajà mọ́ wọn, pé àwọn agbẹjọ́rò wọn níbi tí ọ̀rọ̀ fẹ́ ṣẹ̀ sí tó ń jọ bí ẹni pọ́rọ̀ yíwọ́ sí. Ẹ mọ̀ pé wàá ṣá máa yí ibi steering ni, wàá wá máa yí, wàá wá máa yí, wàá máa yí ibi steering níbi tí ọ̀rọ̀ yí sí, ọ̀dọ̀ ẹni tó yí sí. Wọn láwọn agbẹjọ́rò wọn tá a sì nígbàgbọ́ lórí wọn ní Nàìjíríà yìí, tá a ní ìgbàgbọ́ wípé àwọn ẹ̀sìn rántí páwọn náà wọ́n bàbá wa Hamzat náà mọ̀ wọ́n, torí wọ́n ti Ọlọ́run ti lò wọ́n fún bàbá wa Hamzat rí. So oríṣiríṣi là ń gbọ́, ṣùgbọ́n àwa ò kì í rìn ìrà tí ò lọ́mọ́nú àsìfẹ́ pẹ̀lú ọ̀bọ̀jẹ̀kọ nípa wípé tí wàá gangan bá jáde ààrẹ. Torí ẹ̀ la ṣe ń tẹnumọ́ fún bàbá Mohbad pé ẹ mọ́ fi gbogbo ohun tí ń ṣẹlẹ̀ ṣèbínú, ẹ mọ́ sì wà distracted, ẹ mọ́ ju àfojúsùn yín, ẹ mọ́ gbójú kúrò ní orí àfojúsùn wípé àwọn wá justice. So ti yé yín báwọn, ẹ rán yàn lọ wo Mohbad. Mọ́ bá ní wọ́n fi nǹkan kan gún lọ́rùn, bá a sọ bẹ́ẹ̀, ìbá ṣe fork, ìbá ṣe síbí, ìbá ṣe píìnì, ṣe rí ọrùn ló súnmọ́ ibi tí ọkàn wà jù. Iṣan kan ń bẹ́ ń bẹ̀rùn tó jẹ́ pé bó bá rọra dálu, kò ní ìdí kó bẹ́, tó bá kàn rọra dálu, wàhálà sọnù, wàhálà sọnù o. Ẹ gbogbo yín náà lẹsìn mẹ́rin tí Mohbad bá jà kan yìí, ó kú ó kù níbọn ró. A sì tún gbọ́nú ọ̀rọ̀ ńgbà náà tí wọ́n ní ó béèyàn kan jà ní ṣóò, ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn tí ìyẹn ò tẹ̀lé wọn lọ lé, ṣùgbọ́n after the show ìyẹn pé àtìláàwí, ó pe ìyá wa, ẹ jẹ́ àmọ́ ló bá wọn, ó pe ìyá wa wípé ṣé kò mọ̀ ọ́ bọ̀, ṣùgbọ́n ní kò mọ̀ tí wá tí Darosa náà wà ń bẹ́ o. Wọ́n ní òun náà ni wọ́n rí tí wọ́n fẹ́ fi ọ̀rọ̀ wípé pósí yẹn ò kò ká, kì í ṣe sáìsì ẹ̀. Wọ́n mọ̀ọ́mọ̀ lọ ra pósí tí ò ká ni, wọ́n wá yín ọrùn yẹn nígbà tó ti kú tán náà, yín ọrùn, wọ́n wá yín ọrùn yẹn, wọ́n wá fi pósí, wọ́n fi ṣe gàrí tíra wípé torí pósí. Ẹ̀ sì mọ̀ wípé cousin ẹ̀ yìí náà, Darosa, ló jáde tó kọ́kọ́ sọ̀rọ̀ ní the first week tó sọ pé nǹkan kan ń yọ lọ́rùn rẹ̀, Tí ó sì pa àwọn ẹbí yòókù spiritually táwọn ò bá mójútó. Ọ̀rọ̀ tí ń pèsè jẹ́, òun náà ní ń lo mọ́tò olóògbé báyìí, òun náà ní ń lo mọ́tò olóògbé, òun náà ló ṣe ń jí email account olóògbé kan lórí ibi tó ti ń stream orin ẹ̀. Àṣírí máa tú, ẹ̀yin èèyàn mi. Tèmi ò bá gbọ́ nǹkan, mi ò ní fẹ́ sọ. Ẹ mọ̀ pé mo ṣe wá báyìí náà rí nígbà tí mo gbọ́ pé bàbá Mohbad sign contract. Ẹ̀yin èèyàn yín náà lẹ wá bá mi, ẹ ní kí n gba nọ́mbà bàbá Mohbad, kí n bá bàbá Mohbad sọ̀rọ̀. Mo dẹ̀ sọ, mo ní mo ti ránṣẹ́, mo ti fẹ́ lọ gba nọ́mbà wọn, ṣùgbọ́n tí mo gbọ́, mi ò sọ bú mi gbogbo ẹnu sọ̀rọ̀ fún yín gbà yẹn wípé wọ́n sign. Mo ní wọ́n tọwọ́ bọ ìwé kan, pé ìyẹn ni ò ní jẹ́ kí n sì gba nọ́mbà wọn ná, torí ẹni tó ṣàlàyé ọ̀rọ̀ yẹn fún mi, ó dùn ún, ó dẹ̀ dùn èmi náà pé ó lóun kìlọ̀ fún bàbá Mohbad kán mọ́ tí ì lọ tọwọ́ bọ̀wé, ṣùgbọ́n ọjọ́ kejì náà padà wá bá wọn pé àwọn ní láti tọwọ́ bọ ìwé yẹn o, àmọ́rọ́ àbẹ̀nú dídùn tí wọ́n fi mú wọn. So tí n bá tún wá ń gbọ́ nǹkan míì náà ní àtipàṣẹ ibi tí mo ti kọ́kọ́ gbá lákọ̀ọ́kọ́ tó sì jẹ́ òótọ́ ló bá dé, máa tún sọ ẹnu kù, wọ́n tún sọ ẹnu kù, wọn ò ní tún fi gbogbo ẹnu sọ̀rọ̀. Bó bá ṣẹlẹ̀ tán, wọ́n nàka rẹ̀ sí pé mo mọ̀ júwe ọ̀nà sọ́dọ̀ yín síbí lọ́jọ́ kan. Ṣe é rántí ajúwéjúwe ẹlẹ́ ò mọ́ lé wa? Orin tí ń kọ fún yín nù. Ajúwéjúwe ẹlẹ́ ò mọ́ lé wa, Ìwó olódò ọba lọ́sùn State, ajúwéjúwe ẹlẹ́ ò mọ́ lé wa. Tẹ́ ẹ bá ti dódò rì, ẹ kẹ́ ẹ wọ dánfò, ajúwéjúwe ẹlẹ́ ò mọ́ lé wa. Wọ́n tún rin nǹkan lọ́jọ́ náà, lọ́jọ́ tí gbogbo ẹ bá lù ú ta. So lọ́rọ̀ kan, bàbá Mohbad, ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀ yín ní ànípẹ́ lórí show lẹ́nìí. Ẹ jẹ́ kí wọ́n gbé àwọn kan dìde kí wọ́n lọ kán lọ check body Mohbad. Ẹ jẹ́ kán gbá àwọn kan dìde. Lóòótọ́, wọ́n ti yín lọ́rùn sínú pósí, side ibẹ̀ náà tán ti gún ní nǹkan ibẹ̀ náà yín body ẹ̀ náà, yín ọrùn yẹn sí. So wọ́n fẹ́ parọ́ mọ́ wípé ńgbà tí pósí ò ká náà yín n tó wá mú tán lọ ra pósí tí ò ká. Ẹ bọ́n bá yín ọrùn náà, wọ́n fẹ́ fi egbò tó máa tibẹ̀ jáde, wọ́n fẹ́ fi bo eléyìí tí wọ́n gún. Bàbá Mohbad ò jayò pa o, pé wọ́n rí ẹ̀jẹ̀ lára duvet tó sì pọ̀, wọ́n jayò pa. Bẹ́ẹ̀ náà sì ni nígbà tí wọ́n máa fi gbé Mohbad padà jáde, ẹ̀jẹ̀ tí ẹ̀ ń kán, ó kán tó ó kán, kì í ṣe tó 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 nìkan, ó kán gidigidi sílẹ̀ báyìí, tó tiẹ̀ tún stain ara aṣọ gbogbo wa la rí. Àbí láì ṣe pé l'accident, láì ṣe pé bóyá mọ́tò gbà, kí ló dé? Oríṣiríṣi irọ́ ló bá ìdí rẹ̀ ẹ ṣe ń pariwo ẹni ká mọ́ ẹni ká ṣá mọ́ wò ta, ká mọ́ wò ta. Bàbá wò ta, ilé láti kọ́kọ́ wò ná, ilé là á wò ká tó sọmọ lórúkọ. Béèyàn náà, béèyàn kan bá tiẹ̀ wà lọ́wọ́ sí ń ta, ilé láti get òdodo, ilé láti kọ́kọ́ mú ẹni tí ṣe rí accomplice ọ̀rọ̀. Torí ẹ̀ tẹ́ bá ní àwọn Naira Marley àti Sam Larry yọ̀ ń gbòòrò, wọ́n tó yọ̀, wọ́n tó yọ̀ o. Wọ́n bá dárúkọ wọn nìkan lẹ́ni tí ó ṣe iṣẹ́ yìí, àwọn kọ́ fúnra wọn náà fọwọ́ ara wọn pa Mohbad o. Àwọn kọ́ náà fọwọ́ ara wọn pa Mohbad. Ń tán ṣe fún Mohbad ọ̀tọ̀, wọ́n bully ẹ̀ ni. Ṣùgbọ́n nídìí pé wọ́n bully ẹ̀ ń, ó ṣeé ṣe kó jẹ́ pé plan oníkálukú wọn, torí kò jọ pọ́n fẹ́ràn ẹ̀ náà, kò jọ pọ́n fẹ́ràn ẹ̀ nígbà tọ́rọ̀ ọjà ti wáyé. So ṣùgbọ́n ẹni tó pa gangan tí àṣírí rẹ̀ ò bá ìtumọ̀ mọ́ sọ lórí ètò yìí wípé abẹ́rẹ́ ẹni tó pa lókun ń dì í. Tó bá ti mọ ẹni tó pa á, máa tọ́ okùn yẹn dé ìdí àwọn abẹ́rẹ́ yòókù ni. A ṣe DNA o, ẹ̀rọ̀gbọ́n ẹ̀ta ẹ̀ bá nìkan lọ ṣe ń kútú wéńjì, ẹ̀ bá nìkan nìṣó kán rèé ṣe ní Gaza, ẹ̀ bá nìkan nìṣó kán mọ́ rèé Ukraine pé bẹ̀lẹ́ ti ṣe ẹ lẹ́skíùs. Ẹ̀yin náà ti ẹjẹ́ àti ibi pẹlẹbẹ mọ́ọ̀lẹ̀ jẹ́. Ńgbà bá wa ń ti orí láti gbàtẹ́jọ́ yìí ti bẹ̀rẹ̀, tó jẹ́ pé orí DNA náà àkúrò ń díẹ̀, orí ẹ̀ náà là ń fi gbogbo ẹ̀ sọlẹ̀ sí. A bá ti débi DNA báyìí, wọ́n ọ̀pọ̀lọ́ á ní tá bá ti débi ìrù kan fò ó ń tó fi ń ṣe fún wa nìyẹn. Ẹ máa bá ń love, ẹ máa bá mi like, ẹ jọ̀ọ́, ẹ bá mi pín. Àní pẹ́ ṣẹ́jú péréte, àfi tá a bá rẹ́ni tó fẹ́ bá ń dá sétò. Ẹ lè pè sórí aago, ṣùgbọ́n ẹ lè join lórí fídíò. So nídìí èyí, ẹ ejò lọ́wọ́ nù o, ejò lọ́wọ́ nù o. Gbogbo ibi tá a sì ń wò, ó dà pé bẹ́ẹ̀ náà ni èéfín ti ń rú jáde o. Bí tá à ń fọkàn sí, ibẹ̀ náà lèéfín ti ń rú jáde. Ṣùgbọ́n mo ń bẹ̀ gbogbo ẹ̀yin lawyers, kì í ṣe lọ́ọ̀yà ẹyọ kan ló wà Nàìjíríà, kì í ṣe SAN kan ló wà Nàìjíríà. Ẹ dìde ìrànlọ́wọ́ o, ẹ dìde ìrànlọ́wọ́, torí n tá à ń sọ yìí, autopsy máa fìdí ẹ̀ múlẹ̀. Kí wọ́n má bàa ṣe mọ̀dàrú nídìí autopsy, kí wọ́n bá ṣe mọ̀dàrú. Bóyá eléyìí ni yóò jẹ́ kí ṣe mọ̀ pé tí èèyàn bá ṣe àṣìṣe ẹyọ kan, ó lè ba gbogbo nǹkan rere téèyàn ti ń ṣe bọ̀, ó lè bàjẹ́. Àwọn ọmọ aráyé sì tètè máa ń rí àṣìṣe èèyàn ń tó fà á táwọn èèyàn ṣe ń pariwo kẹ́mkẹ́m kẹ́mkẹ́m nù. Àwọn àṣìṣe kẹ́mkẹ́m àǹtí kẹ́mkẹ́m náà rí, ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ ó ní privilege information, ó ní privileged information. Bọ́rọ̀ bá wá rí báwọn, sùúrù là máa ń ní. Á wà bẹ àwọn àgbà, á bẹ àwọn tí agbára ń bẹ lọ́wọ́ wọn. Àwọn olódodo kan náà wà ní tó jẹ́ pé wọ́n wà nílé agbára o, tó jẹ́ olódodo ni wọ́n, olódodo ní Nàìjíríà. Àwọn lábẹ́ pé kọ́lọ́hún jọ kó bá wa kó sí ẹ̀mí wọn, kó bá wa kó sẹ́mi wọn níbi tọ́rọ̀ dé yìí. Àwọn náà sì ti mọ̀ kí ló dé tó jẹ́ wípé time tí bàbá wa wá tọwọ́ bọ̀ yẹn, Hamzat Oríyọmí náà bẹ̀rẹ̀ sí ní gbé oríṣiríṣi kinní dìde. Ó ṣe jẹ́ time yẹn náà bẹ̀rẹ̀ sí ní gbé oríṣiríṣi dúnkokò mọ́ni náà bẹ̀rẹ̀ sí ní gbé dìde. Àti wípé láti ìgbà tí bàbá wa Oríyọmí ti tọwọ́ bọ̀rọ̀ yẹn, rí wípé àwọn ará bíi ṣe ni wọ́n ń dunnú láti ìgbà tó yí bàbá Oríyọmí ti sọ pé àwọn ò ṣe mọ́, tó ti sọ fún bàbá Mohbad pé àwọn ò lè tọwọ́ bọ̀. Kí ni reaction àwọn ará bíi? Kí ni reaction wọn? Tẹ́ bá lọ sórí blog wọn, tẹ́ bá rí bọ́n ẹ̀ ń sọ̀rọ̀, ẹ rí wípé inú wọn dùn wípé Oríyọmí yọ ọwọ́ ẹ̀ kúrò ńbẹ̀. Lóòótọ́, wọ́n nawọ́ ẹ̀bi sí bàbá Mohbad, wọ́n lòun ló fà á. Wọ́n nítorí kì í ṣe gbogbo ọ̀rọ̀ yẹn ló yẹ kí ọ̀rọ̀ DNA kọ́ ló yẹ kó máa mójútó. Tó ń tó díkẹ́ jáde lánàá, wọn àti Ìyábọ̀ Òjó, àwọn náà sọ̀rọ̀ nípa wípé kán sá lọ sin òkú Mohbad. Bẹ́ẹ̀ bá wá sin òkú Mohbad, ṣé ẹ fẹ́ tún ẹ lè ṣe lókù òru mọ́? Ẹ lè ṣe lókù gbangba gbangba báyìí lẹ́ẹ̀ ṣe tó ní a lè mọ́ rí gbogbo ara rẹ o. Ṣùgbọ́n ẹ kò sí bẹ́ẹ̀ ṣe lè dress ẹ̀ tó, ẹ sáà ní ṣe plastic surgery fún ẹ, sì ní ṣe make up fún, àbí? Kò sí bẹ́ẹ̀ ṣe lè dress ẹ̀ tó. Ṣùgbọ́n bàbá Mohbad, ẹ jọ̀ọ́, láti kín ọ̀rọ̀ yìí lẹ́yìn, ó lè mọ́ jẹyìn. Ìrànlọ́wọ́ sì wà fáláìní. Ọlọ́run sì ní bàbá ẹni tí ò ní bàbá àti ẹni tí ò lágbára. Ẹ jọ̀ọ́, kò la owó lọ, owó kọ́ là ń sọ ń sìn. DNA ó tọ́ka lóòótọ́, ṣùgbọ́n ẹ kọ́kọ́ fojú ara yín tàbí kẹ́ ẹ rán yàn torí rẹ̀ pé tó sì jẹ́ èèyàn Ọlọ́run tó àyà ẹ kí ẹni kórè wọn sáàlẹ̀ ní ẹ mọ́ lọ wò ó, ẹ lè tẹ̀lé wọn lọ kẹ́ ẹ mọ́ débẹ̀. Wọ́n wá sì kẹ́fí nǹkan kan, ẹnì kan ya picture ẹ̀ àbí wọ́n sà ní wọ́n ti release body, ẹ sì mọ ibi tí body wà. Ẹ jọ̀ọ́, àfọlọ́ǹbẹ̀yìn ni. Ó ṣe kókó gan o, ó ṣe kókó gan kẹ́ẹ̀tì ẹ̀ kọ́kọ́ mọ ọgbẹ́ wo ló wà lára ọmọ yín, ọgbẹ́ wo ló wà lára ọmọ yín. Torí ẹ̀gbọ́n bàbá Mohbad tó wà ní USA náà jáde, àwọn náà ti sọ̀rọ̀ yìí.
Wọ́n sọ ó à ní ẹni tó sì wà ní USA is a learned person. She is a learned person. She knows what she was saying. She knows what she was saying. Ó sọ emphatically ní emphatically wípé wọ́n gún Mohbad lọ́rùn ni. Àwa náà sì ti ń béèrè question pé ta ń yí Mohbad lọ́rùn, àti mẹ́ni tó yí lọ́rùn, ṣùgbọ́n kí ni connection tó yí lọ́rùn àtẹni tó gún lọ́rùn? Kí ló dé gangan? Kí ló ṣe fún yín? A ti sọ ẹni a ti fún yín lórí ìjó yẹn, ta ló bájà last? A ti fún yín lórí ìjó yẹn. Nídìí èyí, ẹ mọ̀ sí àyídáyídá autopsy fún wa o. Bàbá Mohbad, ọ̀nà tán fi ní ṣe àyídáyídá autopsy là ń sọ fún yín wípé kẹ́ ẹ mójú ara yín, kẹ́ ẹ fi rí, tàbí kẹ́ ẹ jẹ́ kéèyàn kan kò jù báyìí lọ. Bí tí ọ̀rọ̀ àṣírí ọ̀rọ̀ yìí wà ò pọ̀ mọ́. A rẹ̀ ti sọ bọ́n ṣe ń ṣe autopsy fún wa gẹ́gẹ́ báwa náà ṣe ṣe research ẹ̀. Autopsy lélẹ́yìí, wọ́n á ṣe internal, wọ́n á ṣe external. External yẹn gangan, ẹ̀yin náà lè fojú ara yín débẹ̀. Wọ́n lè autopsy bá jáde tó bá parọ́, ẹ béèrè question lọ́wọ́ wọn. Pọ́pọ́ autopsy bá jáde tí ò bá sọ nǹkan kan pa ọrùn, ṣùgbọ́n tẹ̀yin ti lọ wo ọmọ yìí, tẹ́ ẹ ti rí i pé nǹkan kan ń bẹ́ bí ọrùn rẹ̀, kò lè heal, kò lè heal up. Ẹni tó bá wà láàyè tó bá gbégbò légbò, ẹ máa heal up. Tó bá sì ràn, ẹ béèrè question. Tó bá sì fẹ́ parọ́ pé ẹ torí àwọn aráabí náà, wọ́n lè jẹ́ bẹ́ẹ̀ náà, ojú ibẹ̀ náà ti lọ là á, wọ́n lè láwọn fẹ́ mú nǹkan kan jáde ńbẹ̀. Ẹ béèrè question, kí ló mú yín lọ là á lọ́rùn tó sì jẹ́ déédéé ibẹ̀ náà níbi tán aṣáà ti rí picture ibi tán yín ọrùn ẹ̀ sí? Kí lẹ rí ń bẹ̀ kẹ́ ẹ tó bẹ̀rẹ̀ ẹsẹ̀ lórí rẹ̀? Àwọn picture wo lẹ yà? Àbí wọn lè sọ pé àwọn ò ya picture, torí ẹni tó bẹ̀rẹ̀ iṣẹ́ tó ń lakùn, tó ń la gbogbo ẹ̀ náà lórí autopsy, wọn bí dáa kò tí òun gan fẹ́ ju license ẹnu ni lẹ́ni tó mú sample, torí ẹ ti lẹ́ẹ̀mú dó Nàìjíríà, ẹ̀ ń là á tó lanú tó kó gbogbo ẹ̀ jáde, yóò ṣe before and after. Ìbá ṣe fídíò, ìbá sì ṣe picture, ó lẹ́tọ̀ọ́ àti ṣe before and after kán mọ́ bá yí ọ̀rọ̀ lé lórí. Báwọn tó wà ní iṣẹ́ ìṣe sọ fún wa nù, àwa náà ti ṣèwádìí débẹ̀. Bọ́n bá ti ṣe, bóyá ń sìn tẹ́sẹ̀ fẹ́ lọ wo body ẹ̀, tó bá happen wípé wọ́n ti ṣàyídáyídà, ó lè jẹ́ wọ́n lè ti là tán bá léèyàn ń bẹ̀ láwọn ará bíi wọ́n á lójú ibi tán ti gún gangan nìkan ti lọ là á, kán lè tún rí bẹ́ẹ̀ parọ́ mọ́ wípé nígbà táwọn fẹ́ mú sample jáde láti mọ n tó bá ṣe lọ́rùn tẹ́ fi láwọn ẹ sọ píkṣọ̀ tẹ́ yà tó jẹ́ before. Ẹ mọ̀ pé wọ́n máa ń fi sẹ́gbẹ̀ẹ́ ara wọn ni before and after. Bẹ́ẹ̀ ṣe wọ́n ṣe gbé dọ́dọ̀ yín àbí fídíò tẹ́ ṣe, ẹ mú jáde o. Gbogbo àwọn nǹkan tí mo jẹ́rìí lọ́ọ̀yà bàbá Mohbad, wọ́n ti mọ, wọ́n ti ń dúnkokò mọ́ àwọn náà, wọ́n ti ń dúnkokò mọ́ bàbá Mohbad fúnra rẹ̀, ṣùgbọ́n kò síbi tẹ́jọ́ ń lọ. Ọlọ́run wà lẹ́yìn yìí. Torí ẹ̀ mo ṣe pòwe nígbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ pé síwájú Ọlọ́run, Ọlọ́run náà ni, lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run ni. Ṣé ẹ rí DNA ń gan níbi tọ́rọ̀ ń lọ ní ìsìn? A lè mọ́ ní ìdí àti ṣe àṣe àṣe, ṣùgbọ́n àṣírí tí ó tú, ó lè yára tètè tú tí ò dìgbà tá a bá ṣe DNA. Ṣùgbọ́n gbogbo náà láti rí i wípé ẹ àwáwí ni gbogbo wọn ń sọ. Ẹ wọn tí ìránṣẹ́ sí mi kí n ṣe DNA. Táwọn ẹbí tiẹ̀ ò sọ fún ọ pé ó yẹ kó o ṣe DNA ni? Ibi tẹ́ ti rí inú o pé kì í ṣe pé bàbá Mohbad ló ń bá ọmọ ìjà o. Ẹni ara ẹnu ẹni tára ń fu lára ń fu wọn ní ẹlẹ́fọ̀ọ́ o, ó ní o kán tó béèrè ìbéèrè kejì, ó ti ní ẹ̀fọ́ òun ìṣọ̀fọ́ àtàn. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ ìṣerí ẹ̀fọ́ òun ìṣẹ̀fọ́ àtàn. Kí ló fa ìjà débi wípé ọ̀wà gúnyàn lọ́rùn? Yóò àṣírí ó tú, kò sí iye owó tó o fẹ́ náà. Ká ní pé wọ́n ti ẹ̀ lọ́mọ́rọ̀ nọ́ọ̀sì ní nísìn pé wọ́n gún lábẹ́rẹ́ nǹkan kan ni, wọ́n gún lóríṣiríṣi ni, gbogbo ayé ò bá mọ̀ gbọ́ yẹn. N tó máa ọ̀rọ̀ igan ó yẹ kó ti die down, torí àwọn ọlọ́pàá pàápàá wọ́n dìídì jáde ni tán ní nọ́ọ̀sì gangan ni ẹni tó jẹ́ Ẹni tó jẹ́ main ẹni táwọn fẹ́ fi ẹ̀sùn kàn pé ó pa á. Ṣùgbọ́n nígbà táàbúrò rẹ̀ Mohbad náà ó jáde olóògbé, ó ní Prime Boy ní Prime Boy tẹ́ lọ dá sí lórí yẹn ni ó tú àṣírí yín. Ọlọ́run, ìyá Prime Boy náà jáde láìpẹ́ yìí. Orí Prime Boy náà le, orí ẹ̀ le báyìí, torí ní kété tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ lálẹ́ ọjọ́ yẹn, Prime Boy ló ń pè pé ṣé kò máa bọ̀. Ìyá wa ní kó mọ̀ wá, ìyá wa ní ọmọ wá. Ṣé ẹ sì rí tóbìnrin bá ti ní ìlara, tó bá gbọ́ pé ọkọ rẹ̀ ń ṣe nǹkan kan ń ta, àbí bóyá lọ́mọ ń ta, àbó ń gbọ́ kùrùkẹrẹ ń fi mú gbòòrùn, kò sí ní tóbìnrin wọn ò lè ṣe, kò sí ní tí ò lè ṣe. Is a premeditated plan. Ṣùgbọ́n Ọlọ́run tó ní gbogbo àṣírí lọ́wọ́ ti ṣetán àti tú àṣírí. Ṣó ti yé ìbáwọn? Then nǹkan míì tí mo fẹ́ ká máa wò ní wípé béèyàn bá jáde, kò sí bó ṣe a máa ní kẹ́mkẹ́m ò mọ̀túmọ̀ òfin ni. Àǹtí kẹ́mkẹ́m náà mọ̀túmọ̀ òfin kó tó lè mọ sọ wípé àlẹ́ ni báyìí ló pa ẹni báyìí ló gún lọ́rùn. Bẹ́ẹ̀ ló sì mú ẹ̀rí jáde, bẹ́ẹ̀ ló mú ẹ̀rí jáde lọ́dún báyìí báyìí. Òun sọ̀rọ̀ nípa Mohbad, wọ́n ṣe rehabilitation fún omi tán fún mu ní NDLEA, àwọn tán máa ń rehabilitate náà máa ń fún mu, òun nìkan náà fún mu nítorí kinní pọ̀ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Gbogbo àwọn kinní yẹn á dúró tó ti yé yín, torí nínú ọ̀rọ̀ kinní kan, ọ̀rọ̀ ọlọ́gbọ́n máa ń jẹyọ. So update tí mo mú wá fún yín rèé o, ẹ̀yin tèmi. Inú mi ń dùn báyìí, ayọ̀ mi ń kúnlẹ̀, torí èmi náà yọwọ́ àmọ́ yọgbọ́ ọdún ẹ̀ tí mo sì ti yọgbọ́ ọ̀hún. Èèyàn rẹ ní bàbá ẹ̀ ni. Torí ẹ mọ́ tí ń jẹ́ ń fi gbogbo ẹnu sọ̀rọ̀ báyìí, torí gbogbo bí ó bó ṣe ń lọ làwọn alágbára yìí náà wá kiri pé ah, sátìrí wa ò ti lúmbì, ṣé ò ti lúmbì mọ́ wá fàsìkò yìí bẹ èèyàn dáadáa, èèyàn dáadáa lápè wọ́n. Lówelówe là ń lùlù àgídígbò, ọlọ́gbọ́n ló lè yé, ọ̀mọ̀ràn ló lè mọ̀. Gbogbo ẹ̀yin lọ́ọ̀yà tán ti sanwó fún tẹ́ ń bá ìyá wa gbẹ́jọ́ lórí yìí ọkọ wọn tó sọ lóògbé, tó jẹ́ wípé justice for Mohbad lẹ́yìn náà gbé, justice for Mohbad lẹ́ mú mẹ́nu. Ẹ jọ̀ọ́ o, ẹ rántí ọjọ́ àti sùn o. Ẹ mọ́tò bó bá jówó ni ọmọ Nàìjíríà, iye owó tó hàn bá fún yín, ọmọ Nàìjíríà lè dá fún yín. A lè gbé yín lọ sórí ìkànnì Àgbàlá Gabriel ọjọ́ kan ṣoṣo, wọ́n dáwó fún yín tówó sì pọ̀. Ẹ mọ́ torí owó kẹ́ẹ̀dẹ́jọ́ nù tàbí kẹ́ẹ̀dẹ́jọ́ rú. Gbogbo ẹ̀yin ẹ̀ léèyàn léèyàn, gbogbo ẹ̀yin tó nífọ̀n tó lè kánná, ẹ̀yin adájọ́ ńláńlá tí ìbẹ̀rù Ọlọ́run wà lọ́kàn yín, ẹ jọ̀ọ́, ẹ bá wa dìde sọ̀rọ̀ yìí. Ẹ má jẹ́ kán ṣe àyídáyídá autopsy, ẹ má jẹ́ kán ṣe àyídáyídá autopsy. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa. Ibi tí agbára wọn wà nù. Ṣé ẹ tún wá rí DNA wọn rògùn ẹ̀ sí ẹ? Ó ti di ọ̀rọ̀ àṣàṣì léèyàn lórí. Ìyún náà ó tún tú àṣírí, yóò tú àṣírí, torí ibi tí wọ́n bá ti ń débi ọ̀pọ̀lọ́ tó ní wọ́n bá ti débi ìrù kan fóun àṣírí àti àbàwọ́n ọ̀pọ̀lọ́ níbi ìrù, ibi tábàwọ́n yẹn wà nìyẹn, ibi tí àbàwọ́n yẹn wà nìyẹn. Tìmùtìmù kẹ́gbin dàánú, ibi tí ẹ̀gbin yẹn tó sodo sí gangan nìyẹn. Ọ̀rọ̀ yẹn á wá, network yẹn á wá jápọ̀, á wà á rí di òdodo àtàwọn tán jọ ṣe, ta ló lọ́mọ, ta ní ń fẹ́ gangan, kí ni pa tí Dàwó ṣàgán kó ṣáájú ikú olóògbé àti lẹ́yìn ikú olóògbé, kí ni pa tí Bella Shmurda kó. Bella Shmurda kọ́ ní ó fẹnu ara ẹ̀ sọ fún wa, kì í sì ṣèyàwó olóògbé ní ó sọ pa tí Bella Shmurda kó fún wa, àti bówó ṣe wọlé, bówó ṣe jáde, gbogbo rẹ̀ pátápátá.
Torí wọ́n fẹ́ máa fi ọ̀rọ̀ òfin wípé bàbá ọkọ ò lẹ́tọ̀ọ́ láti béèrè fún DNA, bàbá ọkọ ò lẹ́tọ̀ọ́ láti béèrè fún account, bóyá ọ̀rọ̀ owó ṣe lọ pé láàrin ìyàwó àti kìnní ló wà. Ṣùgbọ́n bí bàbá Mohbad náà ó bá ṣe dáadáa, ẹ padà sídìí wedding o. Ṣé Mohbad ṣe? Ẹ gbàgbé pé wọ́n yí introduction sí engagement, ẹ gbàgbé rẹ̀, ẹ gbàgbé pé ọ̀rọ̀ ẹnu náà fi yí. Ṣé Mohbad ṣe civil marriage? Kóòtù wo náà ti ṣe? Ṣé Mohbad ṣe civil marriage? Kóòtù ibo náà ti ṣe? Ká sì tó lè mọ̀, bàbá Mohbad ní good case o, torí the only thing tó máa jáde ni pé controversy wà lórí rẹ̀ o. Àmọ́ bóyá ọmọ rẹ̀ ni kò sì bá ṣe mọ̀mí mọ̀ ọ́ lásán la sí kí bàbá Mohbad gan yé sọ̀rọ̀ pé wọ́n yí mọ̀mí mọ̀ ọ́ sí ìgbéyàwó. Mọ̀mí mọ̀ ọ́ tẹ̀yìn mọ̀ sí náà ní kẹ́ ẹ mọ̀ tẹnu mọ́. Ṣùgbọ́n só wà nú òfin, ṣàkọọ́lẹ̀ àkọọ́lẹ̀ rẹ̀ wà nú òfin wípé táyà tọkọ làwọn ará bíi engagement gan, culture ló bá lọ, kò bá òfin lọ. Culture ló bá lọ. Ṣé mọ̀ mi mọ̀ ọ́, I mean, ṣé wedding tán náà ṣe sófin mọ̀ sí? So ìyún gan ó ti grand àwọn ará bíi wọ́n ti lulẹ̀ ń bẹ̀rùn pé wọ́n lẹ́tọ̀ọ́ sí nǹkan tán láwọn lẹ́tọ̀ọ́ sí, wọ́n lẹ́tọ̀ọ́. Torí ẹ̀ náà ṣe ń yí ọ̀rọ̀ sórí Mohbad. Torí ẹ̀ náà làwọn náà ṣe ń mú pé àlórí ọmọ Liam. Torí ẹ̀ làwọn náà ṣe ń mú wípé strength àwọn rèé, ibi tágbára àwọn wà rèé. Òun gẹ́gẹ́ bí obìnrin kò lẹ́tọ̀ọ́ kankan àfi tán bá mú ìwé òfin jáde. Ọmọ tó sì lẹ́tọ̀ọ́ náà ni bàbá ń béèrè DNA fún yìí. Ara àwé ara tó wà lábẹ́ òfin náà nù. So tí bàbá bá jáde, tẹ́ bá ní ẹ èèyàn kan lẹ́tọ̀ọ́ láti ṣe DNA ọmọ, tí bàbá olóògbé bá jáde wípé àwọn ò mọ ọmọ ìrí gẹ́gẹ́ bí ìyàwó rẹ̀, girlfriend làwọn mọ̀ sí, girlfriend làwọn mọ̀ sí, bóyá òun ló wá bímọ yìí fún, bóyá òun kọ́. Torí ẹ̀ ni àṣefẹ́ gbàgbé ọ̀rọ̀ picture. Wọ́n ya picture, wọ́n ya picture, picture wèrè wo? Picture wo là ń bá là ń sọ kiri kó didi obìnrin kọ́? Kì í ṣe tó strange àti rírí ń bàdàn, odidi lọ́ọ̀yà obìnrin tó pa ọkọ rẹ̀, ó gún pa. Ìyún ló fẹ́ kú ń tiẹ̀ o, torí lẹ́yìn ìgbà tí ara rẹ̀ yá tán, tọ́lọ̀ ń yọ, ó tún padà lọ lé, tún lọ bóbìnrin o. Ìyún ṣẹ̀ wá pa lẹ́lẹ́ẹ̀kejì, ó ṣẹ̀ wá pa pátápátá lẹ́lẹ́ẹ̀kejì. Ìyún fẹ́ kú tiẹ̀ ni. So lórí ọ̀rọ̀ yìí, bàbá Mohbad ní good case o, wọ́n ní good case. Wọ́n ńgbà tí ọ̀rọ̀ ti dé ọ̀tẹ́ yìí náà ti ní lọ́ọ̀yà nísìn. Bàbá Mohbad, ẹ mọ̀ wulẹ̀ wá ṣe interview mọ́. Ó dà pé interview yẹn gan, ẹ fi ń fún wọn ní àṣírí. Ó ń sọ, wọ́n ń predetermine ìgbésẹ̀ tẹ́ fẹ́ gbé next. Wọ́n ń predetermine ìgbésẹ̀ tẹ́ fẹ́ gbé àti bẹ́ẹ̀ ṣe fẹ́ gbé. Torí Yọmí tẹ́ ẹ lọ́n gan-an, bàbá ti ṣe lókun òru, excuse me, bàbá ti ṣe lókun òru. Ẹ jọ, ẹ má gbé nǹkan kan wá sórí ẹ̀rọ ayélujára mọ́. Orin yín tẹ́ ẹ ṣe wọn, ẹ lọ retract ẹ, ẹ fi ilẹ̀, ẹ gbé sínú cooler. Ẹ má gbé nǹkan kan hàn sáyé mọ́. Ó yé àwa ọmọ Nàìjíríà so ti yẹ, ó yé wa dáadáa. Ẹ mọ́ gbé nǹkan kan hàn sáyé mọ́. Interview ni o, ẹ lọ bí èèyàn kálẹ̀ ti lọ bá bàbá wa Oríyọmí ní bòńkẹ́lẹ́ bí èèyàn kankan ò mọ̀. Ah, ṣé ẹ mọ̀ pé gbogbo ìgbésẹ̀ tí wọn, àwa ò mọ̀. Gbogbo agbára tó ń lò lé a lórí inú o. Ìyá gan pàpà jáde wípé òun ò fẹ́ sọ̀rọ̀. Ibi tí strength wọn wà nìyẹn o. A dẹ̀ ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ SWOT analysis: measure your strength, measure your weaknesses, measure your opportunities and your threats. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká lo SWOT analysis fọ́rọ̀ bàbá Mohbad.
Ẹ mọ́ gbé nǹkan kan wá sọmọ́ lórí ẹ̀rọ ayélujára. Ẹ mọ́ tú àṣírí yín síta. Ẹ mọ́ fi point ìgbésẹ̀ tẹ́ fẹ́ gbé hàn àwọn èèyàn. Bọ́n ṣe ń ṣe tí wọ́n ń bò ń kẹ́lẹ́ òun náà ni káwa náà ò ṣe tí à ń bò ń kẹ́lẹ́. Sóye yín báwọn bàbá Mohbad, ṣùgbọ́n ẹ gbé ìgbésẹ̀ kẹ́ lọ wo body ọmọ yìí o, kẹ́ ẹ sì béèrè ìbéèrè, kẹ́ ẹ sì fi tinú tẹ̀dọ̀ àti ìmọ́kànle ní kẹ́ ẹ fi ṣe. Ẹ jọ̀ọ́, Ọlọ́run á ràn yín lọ́wọ́, fún yín nígboyà. Ọ̀rọ̀ ti pèsè jẹ́ lórí ọ̀rọ̀ ní ìsìn. Àwọn náà wọ́n ń ka ọjọ́ ni. Their days are numbered. Wọ́n ń ka ọjọ́ di ọjọ́ tí ẹ̀san á ké ni. Àǹtí Kẹ́mkẹ́m, ẹ ṣé o, ẹ ṣé eléyìí. Àti wípé wọ́n làwọn tún ti kọ lẹ́tà, wọ́n dẹ̀ ń dúró lórí ẹ̀ sí ẹ́mbáàsì wípé ń tẹ́ ẹ fún ní visa yìí, ọ̀daràn ni o, wọ́n fẹ̀sùn kàn o, ó sì yóò jẹ́jọ́ pé ó pààyàn. Ẹ jọ̀ọ́, ẹ bá wa yọ visa kúrò. Tóró náà ni bóyá náà ló fà á tí wọ́n tún fi wá ń béèrè nínú condition tán fún lọ́ọ̀yà bàbá Mohbad nísìn wípé ó dáa, nígbà tí wọ́n ti fẹ́ bà yé àwọn jẹ́ ní ti Canada, káwọn kúkú fi opportunity ìbéèrè wípé kán gbé àwọn àtọmọ lọ sí USA, kán rèé ṣe DNA. Ṣé nígbà tí ìṣèwọ ló béèrè fún DNA? Ẹni tó béèrè fún DNA, ó lè sọ wípé ẹ mọ̀ wọ́rí, bó ṣe nú ṣọ́ọ̀bù àbókì kan náà ti ń ṣe lẹ́kọ̀ọ́, ẹ jẹ́ kóun ṣe ń bẹ̀, ó tẹ̀ ń lọ́rùn. Ṣé bóun ni? Ìwọ kọ́ ni ìwọ ń gangan ló fẹ́ mọ̀ túmọ̀ rẹ̀, tàbí bí tí ìwọ bá mọ̀ gan, ibi tó o bá mọ̀. Wọ́n tiẹ̀ ti yanjú ọ̀rọ̀ lórí yẹn. Wọ́n ti níbi mẹ́ta náà ti ṣe. Wọ́n ṣèkan fún gbogbo ọmọ Nàìjíríà. Bàbá Mohbad ó ń wá location ibì kan tán ti lọ sí ẹyọ kan, ó jẹ́ méjì. Wùmí náà ó wà location ibì kan, ṣùgbọ́n ibi location tí Wùmí ń dákọ ní ìsìn, USA, òun àtọmọ. Ó dà, bàbá Mohbad náà ó tẹ̀lé ń lọ o, torí ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, àwọn méjì gan náà ní ìdí sample wọn, àwọn méjì ni. Ó kè jẹ́ àṣẹ báyìí, jẹ́ kí bàbá Mohbad àti ìyá Mohbad àti Liam, àwọn mẹ́tẹ̀ẹ̀ta nǹkan lọ. Ó sáà trust ìyá ọkọ rẹ̀ ẹ̀, torí àwa ò fẹ́ kó o sá lọ, a ò fẹ́ kó o fẹsẹ̀ fẹ́. Mo sì jẹ́rìí USA náà, gbogbo wọn ló ń gbọ́ gbogbo ọ̀rọ̀ yìí, gbogbo wọn ló ń gbọ́ bó ṣe ń lọ. Embassy ò lé láwọn ò gbọ́ wọn mọ orúkọ rẹ̀. So àṣírí ti túná lọ́dọ̀ tèmi, ṣùgbọ́n a ní sùúrù torí inú àwọn kan ò dùn, àwọn kan sì rèé, ojú tán fi ń wà ní wípé kí ló dé tá à ń tẹnu mọ́ arábìnrin bíkú ilé ò pani tòde ò lè pani ní ìfura lóògùn àgbà. Páńṣá ò fura páńṣá já, àjà ò fura àjà jìn, gbọ́nlé ò bá fura ó lè ní òkò ó ń lé ẹ. Ìfura lóògùn àgbà, ìfura ní. Bàbá Mohbad ò mójútó ọmọ rẹ̀ nígbà tó wà láyé, ó wá jẹ́ ẹ̀sìn ló ń mójútó ẹ̀fí ilẹ̀. Bọ́lọ́run ṣe kọ́ pé yóò rí nu. Ẹ̀yin náà ẹ lè mójú èyí tẹ́yìn náà bíná, ẹ rè mójútó ìyá wa ni o. Sẹ́yìn tèmi, gbogbo ohun tá a ní ká wá sọnù, kì í ṣe pé wọ́n dún ìdúnkokò wọn ni, kì í ṣe pé dúnkokò wọn ló dẹ́rù bà bàbá wa Hamzat. Ìyẹn kọ́, ẹ gbàgbé, kò sẹ́ni tó lè dẹ́rù kìíní ba arúgbó lọ́dọ̀ bàbá wa Hamzat. But gbogbo ìjà wọ́lọ́wọ́lọ́wọ́lọ́wọ́lọ́ yẹn tí wọ́n mọ̀ mọ̀ náà, torí inú wọn ń dùn sáwọn ọjà yẹn náà, ẹ̀tọ́ ń blame bàbá Mohbad wípé kinní kan ṣe kinní kan, kinní kan ṣàjà o. Ẹ kí ló dé tí bàbá Mohbad lọ ṣe tó yẹ kó fèsì àwọn tí wọ́n fẹ̀sùn kàn, ẹ Naira Marley àti kinní kan tán fẹ̀sùn kàn, pé àwọn yẹn gan ló yẹ kán mú orin wọn bọ ẹnu ẹ kinní kan. Ẹ ó yẹ kí inú tiyín náà máa dùn nígbà tí Hamzat ní àwọn yọwọ́. Ó dàbí ọ̀rọ̀ Pọ́tù Pílátù tó lóun fọwọ́ ń fọ ẹsẹ̀ ńgbà tí wọ́n fẹ́ mú Jésù, tó fẹ́ kàn má gbélébù, òun ò mọ̀ sí o. Bẹ́ẹ̀ ni bàbá ọgbọ́n tí bàbá wa dànù. Kí ló wá mẹ́yìn náà tẹ́yìn náà wá ń dunnú pé ẹ Ọlọ́run ti mú wọn? Imagine ibi tẹ́ ẹ ti máa fura nìyẹn.
Wípé ta ló fẹ́ ìdájọ́ gangan? Torí ká ní Hamzat dá sí ọ̀rọ̀ yẹn ni, ọ̀rọ̀ yìí á ní ìtumọ̀. Àwọn question tó yẹ ká béèrè, torí irú question táwa ń béèrè ń bì, tírú bàbá wa yẹn bá béèrè ẹ̀, yóò tètè játa. Wọ́n ń wo program wọn jù wá lọ, bíi over 1 million followers làwọn ní. Ṣùgbọ́n àwa náà, bá a ṣe kéré mọ́ tó yìí, nínú Ọlọ́run la wà. Ọlọ́run ló sì ní gbogbo ayé ó tóbi jayé lọ. Ayé tó dá gan ò gbà á, ọ̀run gan ò gbà á, ló fi fàpọ̀ ayé ṣàpótí ìtìsẹ̀. Yóò ràn án lọ níwọ̀n bá tá à ń ṣe. Torí ẹ̀jọ̀, ẹ̀ bá ń pín kó kálé kó kákó. Tẹ́ ẹ bá lè tag, ẹ tag wọn. Ṣùgbọ́n àní fagídí ń bàbá wa Hamzat. Wọ́n ti ní bí coast bá ti clear, ẹ mọ̀ àwọn tí wọ́n ń wọkọ̀ ojú omi, wọ́n máa ń pè nǹkan kan wípé tí coast bá ti clear, ó ṣeé ṣe káwọn dá sí i. Ìyún ló ọ̀rọ̀ tí orí ìyún lèmi dólé. So tí bàbá wa Hamzat bá padà wá dá sí i, tẹ́mi sì nígbàgbọ́ pé wọ́n á padà dá sí i, inú wa ó dùn. Ṣùgbọ́n bọ̀ǹkẹ́lẹ́ la ṣe, àṣírí la fi ṣe, a fi ṣe lólókù òru ni. Kò sí èèyàn kan tí ó pariwo ìgbésẹ̀ tá a fẹ́ gbé jáde mọ́, kò sí. Àwa blogger gan-an á mọ̀ sọ ẹnu wa, torí ẹ̀ lẹ̀ ṣe lè gbọ́ nǹkan kan tààràtààrà báyìí lẹ́nu mi. Ẹ pé mò ń dọ́gbọ́n sọ ni, torí èmi ti rí wípé ara ọgbọ́n tán fi ń mú bàbá nìyẹn, àti gbogbo àwọn tán rèé buwọ́lùwé pẹ̀lú bàbá, gbogbo wọn pátápátá lọ́ta. So a ní sàn kí gbogbo ògbésẹ̀ tí bàbá Mohbad ọba gbé, ẹ mọ́ gbé lábẹ́lẹ̀. Ẹ mọ́ jẹ́ kán mọ strength yín, ẹ mọ́ jẹ́ kán mọ weaknesses yín, ẹ mọ́ jẹ́ kán mọ ibi tẹ́ ẹ̀ ń rìn sí. Ẹ fún wọn pressure. Mohbad, justice ti wà fún ẹ already, ṣùgbọ́n ẹgbẹ́ gbèsè o. Bàbá Mohbad, ẹ mọ́ sùn, ẹ rán èèyàn lọ bẹ́ẹ̀ bá lè lọ. Yóò dáa fún gbogbo wa. Ẹ ṣé gbogbo ẹ̀yin tájọ ṣètò. Ó ṣeé ṣe ká tún ṣe míì lórí YouTube lálẹ́ yìí, ẹ bẹ́ẹ̀ bá ti sùn, torí mo dira ni. Ẹ rí gloves lọ́wọ́ mi, kì í sì ṣe ordinary gloves. Ilé àwọn tó máa ń fi ṣe biking nínú òtútù ni, wọ́n máa ń fi wa kẹ̀kẹ́ ní orí mountain nínú òtútù tó jẹ́ warmer, gangan ni mo lò. So mo dira wá ni, mo dira o. A swift sórí YouTube nísìn láwọn nǹkan míì tá a mẹ́nubà ń bì, ó ṣeé ṣe ká mẹ́nubà lọ́hùn-ún. Ọ̀gbẹ́ni Bobby náà ni mò ń jẹ́ lórí YouTube. Ẹ subscribe, kájọ mọ́ fẹlá, kájọ mọ́ gbátùn ara wa ń bẹ̀. Ẹ àjọ ń gbátùn ara wa ní ká mọ́ kọ́mọ lùbọ́, kájọ mọ́ kọ́wọ̀ọ́rìn. Yóò dáa fún yín o. Ẹ oníyan sí ọlọ́bẹ̀ sí ẹ àwa tàfẹ́jẹ́ náà akọ ìbínú. Ẹ sì mọ̀ wípá wa ẹ ọ bá ń sọ̀rọ̀ gboyà, tó bá sì ń sọ̀rọ̀ pa dúró déédéé, ẹnu Ọlọ́run ni o, tá a dira nú Ọlọ́run. Ẹ lè fọwọ́ yẹ ọmọ òwò sẹ́yìn, ẹ ti rí àrísà rẹ̀ lára ọba wa. Lóòótọ́, ọ̀pọ̀lọpọ̀ yín ò nífẹ̀ẹ́ rẹ̀, bàbá náà sì mọ́ akọjá aláìn, ṣùgbọ́n síbẹ̀ ọba lọ́ba ń jẹ́ orí adé. Mo sí fìlà o, ọba lọ́ba ń jẹ́. Mo sórí, mo sí fìlà forí adé. Èmi ò ní fọwọ́ òsì júwe ilé bàbá mi, ìwọ olódò ọba, ọmọ atẹni gbọ́lá, ọmọ atẹni gbọ̀rẹ̀, ìwọ tí ò nílẹ̀kùn, tí ò ní kọ́kọ́rọ́, irú wẹ́wẹ́ là fi sọlé. Gbogbo àwọn ọmọ òwò nílé lóko lẹ́yìn odi, ẹ mọ́ bọ̀ á, ẹ mọ́ bọ̀ á sórí ìkànnì, kájọ mọ́ ṣe ẹ ẹ kájọ mọ́ ṣe àjọjẹ ní dùn. Ẹ mọ́ bọ̀. Prince Wasiu Bukola Tóyèbí, ọmọ òwò làwọn náà, wọ́n mọ́ gbádùn rẹ̀ tí n bá ti ń sọ̀rọ̀ òwò. Bẹ́ẹ̀ náà ni Mr Adesina náà ní ìlú èbó l'Atlanta, ọmọ òwò náà wọ́n pọ̀ bẹ́ẹ̀. Àbí no, Atlanta kọ́ o, Indianapolis, wọ́n pọ̀ bẹ́ẹ̀. Àwọn ìyá wa dáadáa, ẹ jẹ́ àjọ ṣètò. Ẹ gbọ́, ìyẹn ọmọ òwò àtọmọ Nàìjíríà lápapọ̀, ẹ jẹ́ àjọ mọ́ kọ́wọ̀rin. Yóò dáa fún gbogbo wa o. Ire lójú owó rí, ire kàbìtì. Ó dàárọ̀. Justice for Mohbad.